إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام الأتمان الأكملان على خير البرية سيدنا محمد الأمين وعلى آله وصحابته ومن اهتدى بهديه إلى يوم الدين.
صلى الله عليه وسلم.
أما بعد. Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba òní, ọba ọ̀la, ọba títí lọ láíláí, ọba tó ṣẹ̀ṣẹ̀ Islam wípé òun náà ni ẹ̀sìn tí òun yọ́nú sí jù nínú gbogbo ẹ̀sìn, tó wá ṣẹ̀ṣẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wípé òun náà ni olórí gbogbo ẹ̀dá, òun náà lẹni tó sì mú Islam yìí wá fún wa. Ó wá jíṣẹ́ Ọlọ́run ọba bó ti ṣe yẹ, ó jẹ ní àjẹ́ pé àtọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu
kí Ọlọ́run ọba kó bá wa kí ànábì, kó kí àwọn ará ilé rẹ̀, kó kẹ́ àwọn sàábé rẹ̀, kó kẹ́ gbogbo àlùmọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí alkiyama ó fi dé. Ẹ̀yọ́ mìíràn mi nínú Islam àti ẹ̀yin tí ẹ láǹfààní àti lè máa wò wá ní lójú ojú amóhùnmáwòrán Sunna TV, akínyìn ló kú tọ́lá, akínyìn ló kú ti Islam. Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Alaykum assalam wa rahmatulahi wa barakatuh.
Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, oore Ọlọ́run, àjẹ́ ìjẹ́ tán oore Ọlọ́run kó máa bá ní kọ̀ọ̀kan wa. Gẹ́gẹ́ bí a ti ṣe máa mú ètò wá fún wa ní Sunna TV nípa ìfúnnilálàyé, ìṣesí ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn tí a máa ń gba àwọn ustaz wa, Ustaz Shakir Akinyemi lálejò, tí wọ́n máa ń fún wa lálàyé àwọn ìbéèrè tí Ọlọ́run bá wa mú wá fún wa nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ìpàdé wa pẹ̀lú wọn lónìí nípa ìrun ni a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn àṣìṣe tí máa ń wáyé lọ́dọ̀ àwa mùsùlùmí, àwa kírunkírun, àwọn àṣìṣe tí máa ń wáyé lọ́dọ̀ wa nínú láti rí ọwọ́ wa nínú ìrun tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a kì í bìkítà fún, tó sì lè ṣẹlẹ̀ wípé àwọn àṣìṣe yìí yóò ba ìrun wa jẹ́, àbí kò ní jẹ́ kí ìrun wa kó pé, tàbí kò tiẹ̀ ní jẹ́ ká gba ládà ìrun tí a bá kí lọ́dọ̀ Ọlọ́run. Ǹjẹ́ nípa rẹ̀ náà ni a ṣe ìbéèrè fún àwọn ustaz wa lónìí tí kí ẹbẹ̀ ṣe máa ń jẹ àǹfààní wọn, kí Ọlọ́run ọba kó ṣàlékún kàrámà wọn, Ọlọ́run kó ṣàlékún ìkẹ́ àti ọlá àti oríire tí Ọlọ́run ọba ti ṣe fún Ọlọ́run bá ṣàlékún rẹ̀, kó wá gùn wọ́n lẹ́mìí fún wa. Gbogbo àǹfààní tí à ń jẹ látara wọn nípa ọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run ọba jẹ́ kí ó jẹ́ kí àti àwa àti àwọn kí a jọ pàdé nínú ọgbà àlìjẹ́nnà, kí a bá lè jẹ èrè gbogbo iṣẹ́ ilé yìí, ọlá àti tóbi Ọlọ́run. Àwọn SARS náà ni àwa àti wọn náà tó ní lónìí. Ọlọ́run ní fẹ́ lómi fi ṣe wọn, kò sí ní fẹ́ lómi ṣe àwa náà. Ǹjẹ́ SARS ẹ bá wa kí àwọn aráalé?
Alhamdulillah wa kafa wassalatu wassalamu ala man la nabiyya ba'da wa ala alihi wa ashabihi wa man wala wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa lórí ọ̀fẹ́ pé kí a tún lè pàdé ara wa gẹ́gẹ́ bí ti ìṣíwájú. Orí ọ̀fẹ́ lélẹ́yìí tí Ọlọ́run fún wa. Tàbálà máa dúpẹ́ fọlọ́run, ọpẹ́ náà ò lè tán, nítorí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ká lè lékún níṣẹ́ olóore, ká sì lè ronú pìwàdà níbi tá à ń ṣe tí ò tọ́ kó tó dijọ́ tí ò ní sí àtúnṣe mọ́. Adúpẹ́ fún Ọlọ́run, àyìn ẹ́ àfogó àti ìbùkún fún ẹ. Àwa wá Ọlọ́run ọba ní ọba alárànṣe, kó ràn ẹnì kọ̀ọ̀kan wa ṣe, kó ràn wá lọ́wọ́, kó tì wá lẹ́yìn. Àwa Ọlọ́run ọba lọ́ba olùfíní mọ̀nà, kó ṣàlékún mọ̀nà wa, kó fẹsẹ̀ wá nílẹ̀ ń ti dáadáa. Àwa Ọlọ́run ọba lọ́ba aláforíjì, kó gbà foríjì ẹ̀ṣẹ̀ wa nítorí pé orí ẹlẹ́ṣẹ̀ ni wá. Àforúkọ Ọlọ́run wá ìṣọ́rí kò níbi aburú tí ń bẹ́nu ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan àti aburú iṣẹ́ ọwọ́ wa. Ọlọ́run kí ó yà wáyà. Atọ́rọ ike àti ìgẹ̀ fún aṣíwájú wa, ẹni ọlá, ẹni ọlá, ẹni tí Ọlọ́run rán sí wa láti wá tan ìmọ́lẹ̀, láti yọ wá kúrò nínú òkùnkùn, tí Ọlọ́run fi ṣe sábàbí oríire wa.
Òun náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti gẹ̀ta àtọrọ fún ànábì, àtọrọ rẹ̀ fáwọn aráalé ànábì, àtọrọ rẹ̀ fáwọn sàhábà ànábì àti gbogbo ẹni tó bá wà lérí ìlànà wọn títí fi dijọ́ àkójọ, ọjọ́ tí owó, ipò, ìmọ̀, ẹwà, ọlá, ìran kò ní wúlò àyàfẹ́ tó bá lọ bá Ọlọ́run ọba lẹ́rù dáadáa. Ọlọ́run jẹ́mi àti yín jẹ́ kọ́rọ̀ wa já sí ayọ̀ níjọ́ náà. Lẹ́yìn eléyìí, a kí gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá. Ọlọ́run ní jẹ́ kẹ́ kó súsú níbi wíwò wá. Ọlá àti tóbi Ọlọ́run. Àwa la máa wá, ẹ̀yin la máa bá. Àwa gbé oko wa kó ń bẹ̀. A bọ́ sórí àwọn ẹni tó jẹ́ olùgbọ̀wọ́ ètò yìí tí wọ́n ná ohun tí wọ́n ní ní dúkìá. Ọlọ́run má jẹ́ kí níná tán owó wọn o. Gbogbo ẹni tí bá ti ń ná gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí wọ́n ṣe sọ wípé àwọn màlẹ́kà méjì ó máa sọ̀kalẹ̀ láti sánmà ní ojoojúmọ́, wọ́n máa sọ pé Allahumma a'ti munfiqan khalafa wa mumsikan talafa. Bí kan bá ti ń sọ pé ìwọ Ọlọ́run, ẹni tí bá ń ná títí ẹ̀ sọ́nà tó tọ́, má fi tó dáa jù bẹ́ẹ̀ lọ pààrọ̀ fún. Ìkejì ó sì máa sọ pé ẹni tó dì mú tí ò ná sọ́nà tó tọ́, Ọlọ́run bá wa pa dúkìá rẹ̀, Ọlọ́run má pa dúkìá yín rẹ̀ o. Ọlọ́run jẹ́ sábàmọ́ rẹ̀ láyé àti àlùkìyámà. Ọlọ́run lẹ́ ń bá ṣòwò kì í ṣẹ̀dá. Ọlọ́run, èèyàn kì í sì bọ́lọ́run ṣòwò kó pàdánù. Ọlọ́run má jẹ́ àríyìn lẹ́yìn, má jẹ́ máa padà sí ibú, má jẹ́ máa padà sí ìgbà àtẹ̀yìn àti dúkìá yín léyìí tí ń mí àti èyí tí ò mí. Ọlọ́run má ṣe bá wa fi ṣọ́ rẹ̀ ṣọ́ yín. Ọlọ́run kó gbàdúrà yín tó bá dé àlùkìyámà. Ọlọ́run jẹ́ kẹ́ ṣàbámọ̀ rẹ̀ pé tó bá jẹ́ pé a ti mọ̀ pé báyìí ni, àbá tún ti ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlá àti tóbi Ọlọ́run àti àwa kúrò níbẹ̀, a padà sí ọ̀dọ̀ olórí oko wa, dòkítọ́rù wa, olótú àgbà fún ètò Yorùbá Sunna TV, Sheikh wa dòkítọ́rù wa Abdulrahim Sheikh Thani. Ọlọ́run bá wa ṣe àlékún dáadáa tí wọ́n náà. Ọlọ́run má dà wọn lọ́pọ̀lọ́ rú. Làákàyè ni wọ́n ń lò. Ọlọ́run má sọ làákàyè náà di òdì fún wọn. Ọba tí ń fún wọn tó, Ọlọ́run má dàrú mọ́ wọn lọ́wọ́. Àpadà sí ibú, àpadà sí ìgbà, Ọlọ́run má jẹ́ kí wọ́n mọ̀ ọ́n ṣé wọ́n lórí láyé àti gbogbo ohun tó tara wọn jáde. Ọlá àti tóbi Ọlọ́run, á kí gbogbo àwọn àfáà àti kọjá. Ọlọ́run má ṣe kẹ́ni kọ̀ọ̀kan yín. Ọlọ́run kó dúpẹ́ fún yín, Ọlọ́run kó san yín lẹ́san rí. Àwọn tí ń ṣiṣẹ́ lé tẹlifíṣàn Sunna TV, lọ́kùnrin wọn lóbìnrin wọn, Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fún wọn. Ọlọ́run bá wa ràn wọ́n lọ́wọ́, bá wa gbé wọn ga, bá wa pín ládàá eléyìí náà, bá wa pín kan àwọn náà. Ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Náà, Ustaz, Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Tó gẹ́gẹ́ bí gbogbo wa náà ti ṣe mọ̀, mùsùlùmí tí bá ń bẹ láyé tí kò bá kírun, kí ni ìdájọ́?
Naam, alhamdulillah, wassalatu wassalamu ala rasulillahi wa ala alihi wa ashabihi ajma'in. Gẹ́gẹ́ bí a ti mọ̀, gẹ́gẹ́ bí ìbéèrè tí wọ́n bi mí, kí n tó lọ sídìí ìbéèrè náà, ń ṣe nǹkan kan tí ń jẹ́ introduction yẹ nípa ìrun kí n tó wá lọ síbi ìbéèrè náà, kí dókítà má bínú. Ẹ rí irun, nǹkan kan ni tó ṣe pé ó ṣe pàtàkì nínú ayé mùsùlùmí. Òun la fi ń mọ̀ yàtọ̀ láàrin mùsùlùmí sí ẹni tí kìí ṣe mùsùlùmí, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ti sọ fún wa pé ìyàtọ̀ tí ń bẹ láàrin àwa pẹ̀lú àwọn tí wọ́n kìí ṣe mùsùlùmí, òun náà nírun. Tó bá yá tán, àní kàdísì náà délẹ̀ ká lè bá dáhùn ìbéèrè wọn. Ẹ rí irun, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní alákọ̀ọ́kọ́ ohun tá a béèrè lọ́dọ̀ ẹrú jọ̀gbé dàlùkìyàmọ̀ yẹn pé ìdájọ́ láàrin ẹrú pẹ̀lú ọba tó dáa yàtọ̀ sí ìdájọ́ láàrin ẹrú pẹ̀lú àárín ara wa tó fẹ́ dá láàrin àwọn èèyàn, ṣùgbọ́n láàrin àwa pẹ̀lú ẹni tó dá wa tí ń jẹ́ Ọlọ́run ọba wa. Ànábì ní òun náà ní irun. Ẹnikẹ́ni tí ìrun ẹ̀ bá ti da, kó gbà kí gbogbo iṣẹ́ tòun ti da, ó wà pardonable. Àmọ́ tí ìrun ẹ̀ bá ti bàjẹ́, gbogbo iṣẹ́ ti bàjẹ́. Bóyá náà ló fà tí wọ́n fi mú irun eléyìí inú ronú ẹ̀ náà fi rí pé àwọn àṣìṣe kan tá à ń ṣe nínú òrun ká wá sọ nípa ẹ̀. Ẹ rí irun, ó dà gẹ́gẹ́ bí kí èèyàn wà lódìdí báyìí, alérí, alétí, anímú, aní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ni irun. Tá a bá ti lè gérí kò lára ẹ̀dá, táǹkùrú kò lára ẹ̀ tó kò mọ́. Bí irun bá ti lè kó nínú ẹ̀sìn fún ọmọ mùsùlùmí, kò sẹ́sìn fún mọ́. Kí Ọlọ́run bá kí ó kó wa. Eléyìí jẹ́ pàtàkì ohun tí a kọ́kọ́ sọ nípa irun. Ká wá lọ síbi ìdájọ́ tí wọ́n béèrè lọ́dọ̀ wa pé ẹni tó pèrè ní mùsùlùmí tí ń jẹ́ Ṣákírù, tí ń jẹ́ Ganiyu, tí ń jẹ́ Kàfílà, tí ń jẹ́ Màrúdíyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àmì ní ẹnìkan o, akàntì ẹ̀forúkọ ẹ fi ṣe àpèjúwe ni o, tí kì í wá kírun.
tí ò kírun,
Wọ́n ní kí ni ìdájọ́ ẹ̀? Ìdájọ́ nínú ṣẹ̀ríà Islam, òun náà ni wípé ẹni tí ń pè rẹ̀ ní orúkọ báyìí tí ò kírun, á kọ́kọ́ béèrè wípé kí ni ohun tó fà ìkírun ẹ̀. Ṣé kò gbà wípé ìrun jọ̀ranyàn ni àbí báwo? Tó bá jẹ́ pé ẹni tó gbà pé ọ̀ranyàn ni irun, òun lòun kàn ti ń kọ́lẹ̀, lòun kì í kí o, níbẹ̀ ni á pa aláṣẹ, á gbà níyànjú wípé máa kírun, nítorí pé ìrun àkíkú ni níbi tó gbé lágbára dé. Tá a bá ń bẹ lójú ogun, Ọlọ́run ò yọ̀ǹda pé ká fi ìrun sílẹ̀ láì kí. Tó.
Tó bá sọ pé rárá o, ìrun kìí ṣọ̀ranyàn, tí ẹ bá ti jẹ́ mùsùlùmí ó ti tán náà nìyẹn. Tó àbótiẹ̀ wá ṣàzíkiri títí lórí pé wàlà zíkiri láyé akíbárù, ìrántí Ọlọ́run tún ó tún lágbára ju káàkiri
Ojú orí àgbà nù.
Ìwọ iṣẹ́ mùsùlùmí, kèfèrí ni ẹ. Nítorí pé ó ti pè kankan, ó ti jiyàn kankan nínú ẹ̀sìn tí ẹ̀sìn sọ pé tó pè ní òpó ẹ̀sìn. Tàbí bẹ́ẹ̀ kọ́, ó ti àwọn sọ pé òun gbà wípé kákìrún ọ̀ràn yẹn, àmọ́ òun ò fẹ́ kíni. Tó bá ti lè sọ bẹ́ẹ̀, Ànábì ní man taraka faqad kafar, ẹni bá ti fi irun sílẹ̀ tí ò kí, kèfèrí ni o. Tí bá ń jẹ́ Ṣákírù, irọ́ nípa o, òun àti Gabriel ọmọ ìyá ni wọ́n o. Irú ẹni yẹn tí bá ti ń pè rẹ̀ lórúkọ mùsùlùmí nìkan ò tó jẹ́, àyàfi ká kírun. Mùsùlùmí tí ó bá wá dédé mọ̀ tí ò kírun, ìbá ṣe pé ó gbà pé ìrun ọ̀ranyàn ni ṣùgbọ́n òun ni ò fẹ́ kí, tàbó tiẹ̀ sọ pé rárá o, bẹ́ẹ̀ bá ti jẹ́ mùsùlùmí kò ní ìdí kó kírun o, ìdájọ́ méjèèjì ni wípé irú ẹni bẹ́ẹ̀ kèfèrí ni. Ẹni tá a bá sì ti pè ní kèfèrí, tó bá kú tí kìí kírun, a gbọ́dọ̀ kírun sí lára, a ò gbọ́dọ̀ wẹ̀ gẹ́gẹ́ bá a ti ń wẹ̀ mùsùlùmí, a sì gbọ́dọ̀ sín sí ti àwọn mùsùlùmí. Irú ẹni bẹ́ẹ̀ tó bá kú, akàtẹ lọ́gbó alọ́wọ́ kòtò kan, akàtẹ bòkú àmọ́ bẹ́ẹ̀ ni kò jù bẹ́ẹ̀ lọ. Wal iyadhu billahi, kọ́nà kó ṣọ́ wa níbẹ̀, nítorí pé ìrun ní ó ìrun tó ń kí láyé ní ó garanti ìrun tá kìí sí ẹ lára níjọ́ tó bá lọ bá Ọlọ́run ọba rẹ̀.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Allahumma amin.
Ustaz, nínú àwọn àṣìṣe tí máa ń wáyé nínú òun léyìí tó pọ̀ tí a rí pé aláti ṣèbéèrè nípa ẹ̀ kí àwọn ará ilé kí wọ́n bá lè mọ àtiṣe wọn nípa rẹ̀. Ìbéèrè àkọ́kọ́ ni wípé ń bẹ́nu àwọn jàmáà wa, wọ́n bá ti lọ sọ́jà tí wọ́n dé tó ti rẹ̀ wọ́n, wọ́n wá wà ń jókòó ńbẹ̀, wọ́n máa wá kírun, wọn ní dìde, ìjókòó náà ni ó wà, ni ó ṣe takbiratul ihram, ibẹ̀ náà ni ó wà, ni ó ṣe òkú, ni ó ṣe sùjúdù léyìí tí sì ti ṣe pé kò lágbà òun náà lórí wa bẹ́ẹ̀ o, ìdúró ló sì gbé o, ó wà ń jókòó náà bẹ̀ lórí àga ẹ̀ ni ó ti kí gbogbo òun.
sùjúdù
Ṣé irun ni ṣó dáa báyìí àbí báwo ni?
Naam, adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí èṣù jẹ wá lérè.
Allahumma.
Nígbà tá a bá ṣètò Ọlọ́run tẹ́lẹ̀, àwẹ̀ bá dé, òun náà ni ìṣẹ́ lómi máa ń dìde. Gẹ́gẹ́ bó jẹ́ pé tó bá tásìkò tẹ́lómi ó kírun, ìgbà yẹn ló di onílàkó ìgbé. Ọlọ́run má ṣe onílàkó ẹ̀sìn.
Àmín, àmín.
Ṣé rí ìta máa ń ṣe káti ẹ̀ máa kàrún pọ̀ yẹn kọ́kọ́ bọ́ sí iná nínú ṣẹ̀ríà Islam.
Ọlọ́run kò fọ, Ọlọ́run kò ṣàánú àwọn èèyàn.
Nítorí pé ńgbà tọ́lọ́run fẹ́ sọ náà Al-Qur'an, ó ní tí ẹ bá ti nífọ̀kànbalẹ̀ bù ṣe ẹ kírun fọlọ́run ọba. Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta. Ìyẹn ni pé ọ̀ranyàn tó lásìkò ni, èèyàn ò gbọ́dọ̀ dédé mọ̀ kí mùsùlùmí dédé mọ̀ kó lajú kalẹ̀ báyìí láì ní sínú làlúrí kírun sì kọjá. Bó bá kírun yẹn lọ́dọ̀ àwọn àfáà mi, Ọlọ́run ní tẹ́wọ́ gbàrún yẹn nítorí wípé ó dédé mọ̀ kó kírun ni. Ṣùgbọ́n lọ́dọ̀ àwọn àfáà mi, wọ́n ní kó tọrọ àforíjì, kò sì gbọ́dọ̀ má kí. Ǹjọ́ Ọlọ́run ó gbà kò ní gbà àti ilé sọ fún wọn. Káwá bọ́ sórí alájà, ó ti parí onídọ̀tọ́pá, ó ti fẹ̀ fún, tó bá fẹ́ ṣápánu ìyàwó lé báyìí, òun ni ó ṣáájú, yóò máa kúnlẹ̀ sọ́tún, yóò máa kúnlẹ̀ fún sí, yóò máa rá bàbà. Tó bá wá débi irun, yóò wá rí pé ó rẹ̀ ń à eléyìí burú o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kírun ní dúró, tó o bá lágbára láti kí ní dúró, ǹjẹ́ kí ní jókòó? Tó o bá lágbára láti kí ní jókòó, ǹjẹ́ kí lérí ha rẹ? Tó o bá lágbára láti kí lérí ha rẹ, ǹjẹ́ kí ní ìdùbúlẹ̀ gbalasa? Ṣùgbọ́n jẹ́wọ́ ń bẹnu ẹni táwọn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ. Má tanra rẹ, ó lẹ́sẹ̀ dáadáa tó lè fi dúró. Nítorí pé nínú orígun irun òun náà ni pé alqiyamu ma alqudra, ká dúró fi kírun nígbà tá a bá lágbára láti dúró fi kí. Ìlàlórí tí wọ́n mú wá yìí, ìlàlórí pó rẹ̀ mí ni, kì í ṣe ìlàlórí ẹni tí ò lè dúró kírun. Ó lajú kalẹ̀, wọ́n ká ilà, ó lajú kalẹ̀, wọ́n ká lásàrì, ó lajú kalẹ̀, wọ́n kí mọ́gíríbì, ó wá palẹ̀ mọ́ oníléyá, ó fẹ́ ká ilà pẹ̀lú lásàrì àti mọ́gíríbì pọ̀ àti ìṣáyì. Gbọ̀n wípé rúurú báyìí kò ní jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àkọ́kọ́ ni wípé ó kí lásìkò tọ́lọ́run rán ẹ níṣẹ́. Ẹlẹ́ẹ̀kejì ni wípé agbára tó gbọ́dọ̀ fi kí tó o ní o kọ́lẹ̀. Ìdájọ́ ẹni pé kó dúró kírun, kì í ṣe pé bóyá o lámòdì tí ò lè jẹ́ kó dúró kí. Ó wá ní rárá Ọlọ́run, ó ti rẹ̀ mí, mo fẹ́ kí pọ̀ ní nkìní jòkó. Irú ẹni bẹ́ẹ̀ fi òun ẹ̀ fi ṣe ìfàjẹni, ó kàn tiẹ̀ forí sọ̀rọ̀ lásán, exercise ló ṣe, eré ìdárayá ló ṣe. Irú ẹni bẹ́ẹ̀ ò kírun ṣẹ̀ríà Islam. Ǹjẹ́ àwa tá a máa ń ṣe irú eléyìí, ẹ jẹ́ á rántí pé ìrun ìlà kọ́kọ́ fẹ́ ṣèṣirò ẹ̀ lálùkìyámọ̀. Ìrun yìí àfi ká tọ́jú ẹ̀ kó dáadáa. Tá a bá tọ́jú ẹ̀ kó dáadáa, tá a bá pàdánù òun, a ní lọ síbi àwẹ̀ láti gba ládàá àwẹ̀ o.
Dípò pé agbalada hajj, dípò pé agbalada zaka, àfi kí irun yìí kọ́kọ́ dáa náà. Irun yìí ni ó máa purify àwọn ẹ̀ṣẹ̀ wa, ni ó fẹ̀ṣẹ̀ wa mọ́ láfi lè wà pardonable níwájú Ọlọ́run. Ǹjẹ́ kéèyàn jókòó lẹ́ni tó lágbára, tó ti dìde tagbá, tó ti dìde tagbọ̀n, tó wá fatigé sọ pé ó rẹ̀ mí ni mo fẹ́ kírun, ó wá sọ́ dojoojúmọ́ bẹ́ẹ̀, kò lásìkò irun títí ẹ̀ tí ń kí, òun gba wáyé pé ìjókòó ní kó máa jókòó, kó ní ọmọ yìí pé òun ò nírun, òun kàn tẹ́ ń ṣe eré ìdárayá ni. Wallahu ta'ala a'la wa a'lam.
Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀.
Allahumma amin.
Wọ́n fẹ́ kí ẹ tún ṣàlàyé fáwọn jàmá nípa pé tí a bá fẹ́ kírun,
Naam.
àwọn máa ń sábà máa sọ pé Allahumma inni nawaitu salata. Ṣó tọ́ bẹ́ẹ̀ àbí ò tọ́ bẹ́ẹ̀?
Naam, Ọlọ́run kó bá wa kẹ́yìn, kó bá wa kún yín.
Allahumma.
Ṣẹ́rí nínú Islam, kí Ọlọ́run san àwọn bàbá lẹ́san rẹ̀, láwọn àkókò kan nígbà tí a ti kọ́ àwọn ènìyàn lédè Lárúbáwá, ó lè wọn a máa yí wọn láhùndà.
Allahu.
Ṣùgbọ́n àdánwò ta tún máa ń kẹ́ pé àwa náà ta fẹ́ yí wọn láyúndà ń gbà míì, àwa náà nǹkan míì là ń sọ, nǹkan míì ní sì ń ṣẹlẹ̀. Ẹlòmíì ò fẹ́ sọ pé nàwáìtù, yóò ní àwáìtù la ìlà, kò mọ̀ pé ìbẹ̀rẹ̀ sùlù fíìlù gẹ́gẹ́gẹ́ ni náwà.
Wà.
Àwa yàtọ̀ sí náwà, ó rò pé nínú jama nínú òun ni wọ́n lò ń bẹ̀ ni nínú jámù, tó ṣe pé aslul fi ìpìlẹ̀ fíìlì gangan ni, ìpìlẹ̀ verb náà ni. Àbí bẹ́ẹ̀ kọ́, èyí tí máa ń sábà ṣẹlẹ̀ ní Ramadan, tó ń sọ pé ẹni tó bá pẹ́ lẹ́yìn kó farabalẹ̀, kó kí ìṣáyẹ mẹ́rin, kó bá lẹ́nu aṣámú ẹ̀dá ní aṣámú. Nígbà tá a fọdọ̀ ní nàwáìtù náà bá ní nàwáìtù an asuma Ramadana, an asuma Ramadana 30 yawman aw tisa. Ìwọ̀n aṣámú ló fẹ́ kí, àníyàn pé òun fẹ́ ṣe kí ni, òun fẹ́ gbàwẹ̀ nígbà. Àwọn bàbá ìkọlọ̀ sọ lẹ́sàn rẹ̀, wọ́n gbìyànjú, ṣùgbọ́n níbi tó gbé délé ni ó yẹ ká mẹ̀sìn wa. Àwọn nǹkan kan bẹ tó ṣe pé mùsùlùmí nígbà wíjàre rẹ̀ tó bá lóun mọ̀ nǹkan yẹn nínú ẹ̀sìn, irú ẹ̀ náà ni bá a ti ń dà níyàn. Nítorí pé ohun tó ń béèrè ní sí bá a ti ń dà níyàn ni. Èèyàn kì í fẹ́ kí n kà máa pé nàwáìtù kẹ́hìn náà máa ní nàwáìtù, rárá, kò bọ́ sínú ṣẹ̀ríà Islam. Ibi kan ṣo péré, iṣẹ́ kan ṣo nínú òpó Islam lèyàn máa ń gbóhùn sókè fi dà níyàn. Gbogbo ìtókù wá pátá, ọkàn la máa ń dà níyàn sí. Iṣẹ́ wo ni? Òun náà ni hajj àbí umra, pé labbaik Allahumma hajjan àbí labbaik Allahumma umra. Lẹ́yìn eléyẹn, gbogbo ohun tó kù nínú òpó Islam tá a fẹ́ ṣe, ibi tá a máa ń dàníyàn sí òun náà ni ọkàn. Kò sì ní ìdí kò ṣe máa dàníyàn náà wáìtù. Tó o bá ti dàníyàn sọ́kàn pé tó Ọlọ́run, mo fẹ́ kírun àyílà fún Ọlọ́run, mo fẹ́ kírun àlásàrè fún Ọlọ́run, tó bẹ́ pé o fẹ́ kí lẹ́yìn ìmáàmù ni, ó dàníyàn pé o fẹ́ tẹ̀lé ìmáàmù lẹ́yìn. Tó bá sì jẹ́ pé ìwọ ló fẹ́ ṣe ìmáàmù, ò nídìí kó dàníyàn wípé o fẹ́ tẹ̀lé ìmáàmù lẹ́yìn mọ́, àbọ̀ fẹ́ kírun lẹ́yìn ẹ̀, ó dàníyàn jẹ́ pé o fẹ́ káyìlà ni. Ká máa lahùn sókè pé a fẹ́ máa dàníyàn fi kírun, àdádálẹ̀ ni àwọn àfáà pé. Ó sì yẹ ká jìnnà sí gbogbo ohun tí a bá mọ̀ ní àdádálẹ̀. Mùsùlùmí gbọ́dọ̀ mọ̀ pé tóun bá fẹ́ dàníyàn kan, Ànábì sọ pé innamal a'malu binniyat wa innama likulli imri'in ma nawa. Ànábì ní gbogbo iṣẹ́ tá a bá fẹ́ ṣe pátápátá, a láti dàníyàn. Kódà aṣọ tí mùsùlùmí fẹ́ wọ̀, ó láti dàníyàn kó lè bá àgbàládá. Kódà oúnjẹ tá a fẹ́ jẹ, a láti dàníyàn ká lè bá àgbàládá. Àníyàn òun ni máa ń fúnṣẹ́ ní valeur, òun ni máa ń jẹ́ kéèyàn rí recompense, kó rí ẹ̀san gbà lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ òkè tẹ̀ fẹ́ kírun kò láì dàníyàn, kò sí ohun tí ń jẹ́ bẹ́ẹ̀. Àníyàn ńkọ́ tá a bá fẹ́ dà, inú ọkàn la máa ń dà sí. Dandan gbọ̀n kọ́sì ní ká dà Lárúbáwá, tá a bá ti lè dá sẹ́mi wa pẹ̀lú èdè wa, ó ti bọ́ sí. Wallahu ta'ala a'la wa a'lam.
Allah Allah jazakum kulla khair.
Allahumma amin.
Ìbéèrè wa kẹta ni wípé, Ustaz, tí a bá fẹ́ wọnú lè tó já sí wípé ìmáàmù ti lọ rùkú, àwa wá dé, ṣé a lọ rùkú náà bẹ́ẹ̀ ni àbíbọ̀ láti ṣe?
Naam. Naam. Naam, Ọlọ́run kí ó bá wa dúpẹ́ fún yín, kó bá wa san yín ní ẹ̀san olóore. Àwọn kìnìún máa ń sábà wọ́pọ̀ táwọn ẹlòmíì ò mọ bọ́n ti ń wọnú òun, tí wọn ò sì gbọdọ̀ máa mọ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ pè wá ṣàkíyèsí ni pé tá a bá bá ìmáàmù ní rùkú, tí ìmáàmù bá ti gbérí sókè, àbáraka náà. Àmọ́ tó bá ti lè gbérí sókè, àbáraka náà mọ́. Tá a bá bá ìmáàmù ní rùkú, kí ló yẹ káwa tá a fẹ́ wọnú òun ṣe? Ibẹ̀ gangan ni ìbéèrè yìí wà. Ìwọ tó bá bá ìmáàmù ní rùkú, o gbọ́kàn rẹ, ẹlòmíì kò tẹ̀lé sọ kankan, rùkú náà ní òlọ́lẹ̀ kan náà. Rárá, a ní nǹkan kan tá a fi máa ń wọnú òun tá à ń pè ní takbiratul ihram. Ìyẹn ni pé kábàrà tá a máa ń kábàrà tó fi jẹ́ pé gbogbo ohun tí yóò jẹ́ ẹ̀tọ́ fún wa tẹ́lẹ̀ ti dèwọ̀. A fẹ́ jẹun, a fẹ́ mumi, a fẹ́ pèèyàn kan, ó dèwọ̀. Gẹ́gẹ́ bí ó jẹ́ pé a máa ń gbára mi tá a bá sọ pé labbaika Allahumma umra àbí hajj. Bẹ́ẹ̀ náà ni ìrun kíkí ní ara mi tiẹ̀ náà. Tá a bá ti lè ṣe Allahu akbar, kábàrà alákọ̀ọ́kọ́ ni, gbogbo o lè báyọ̀ sọ̀rọ̀ mọ́.
O ò lè rẹ́rìn sí yàn kan mọ́, o ò lè jẹ, o ò lè mú mọ́ títí ó fi parí òun náà. Téèyàn bá bá ìmáàmù ní rùkú, ó gbọ́dọ̀ kábàrà, kábàrà tá ń pè ní takbiratul ihram. Kì í ṣe pé torí pé kò bá ìmáàmù ní dúró ní ò ní ṣe, ó ń láti ṣe. Èyí tó fi wá lọ́lá jù ni pé kábàrà méjì ni kó kábàrà nígbà tó bá bá ìmáàmù ní rùkú. Kábàrà alákọ̀ọ́kọ́ takbiratul ihram, kábàrà tí yẹn fi máa ń wọnú òun, kábàrà tí yẹn fi ń gbára mí irun. Ẹlẹ́ẹ̀kejì takbiratul intiqal, ìyẹn pé kábàrà tó fẹ́ ṣe kúrò ní dúró fi lọ sí rùkú. Ṣó mọ̀ pé ìwọ náà kọ́kọ́ dúró ni, ó kọ́kọ́ kábàrà pé Allahu akbar wọnú òun. Lẹ́yìn eléyẹn ó wà kábàrà ẹlẹ́ẹ̀kejì tó fẹ́ fi lọ sí rùkú, ó fi ń kó nínú ìṣesí kan bọ́ sínú ìṣesí kan. Ṣùgbọ́n táyè bá wá háyàn, tó bá ṣe kábàrà ẹyọkan tó ṣe takbiratul ihram ẹyọkan ṣo, ìrun ẹ̀ bọ́ sí. Àmọ́ tó bá ṣe aláìṣe kankan nínú méjèèjì, ìrun ẹ̀ bàjẹ́. Èyí tó fi ń lọ́lá jù pé kó kábàrà méjì, ìkan tí ó fi wọnú òun, ìkejì tí ó fi lọ sí rùkú. Mo fẹ́ pè àṣàkíyèsí kan níbi kábàrà yìí táwọn èèyàn máa ń ṣe. Àwọn èèyàn mọ bí tá a máa ń gbọ́wọ́ sí ìgbà tá a bá fẹ́ kábàrà. Ẹlòmíì ò mọ bá a ṣe máa ń ṣe ọwọ́. Nínú àwọn àṣìṣe ni tá a bá fẹ́ kábàrà lérí irun, ọwọ́ wa, ìkáwọ́ gbọ́dọ̀ wà ní yíyà. Aláti ti gbogbo ká náà báyìí ni àlàfo gbọ́dọ̀ wà ní òka wa, aláti fẹ́mi gbogbo òka wa mẹ́rẹ̀ẹ̀rin. A wá gbé ọwọ́ wa, yóò máa ṣe déédéé èjìká àbí kó ṣe déédéé ibi etí wa. Eléyìí náà ni ohun tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ló kọ́ wa. Tẹ́ bá wọ̀pọ̀ àwọn èèyàn lẹ́nu kan máa ń yàká fi kábàrà ni, tí wọ́n sì gbọ́dọ̀ yàká fi kábàrà. Inshallah tá a bá débi ti rùkú, bó ṣe yẹ kó ṣọwọ́, kó yàká, kó ṣọwọ́ báyìí, tọ́lọ́run bá ní kí béèrè débẹ̀ á tún sọ. Ìlànà gbogbo ẹnikẹ́ni tó bá bá ìmáàmù ní rùkú, èyí tó fi ń lọ́lá jù kó kábàrà méjì. Kábàrà alákọ̀ọ́kọ́, kábàrà tá a fi wọnú òun. Gbogbo tá a bá sì pé kábàrà, a kì í yàwọ́, a kì í yàká fi ṣe, a máa ń pa ìka pọ̀ ni. Lẹ́yìn eléyẹn yóò kábàrà ẹlẹ́ẹ̀kejì, yóò fi lọ sí rùkú láti lọ bá ìmáàmù ní rùkú. Tó bá wá ṣe ẹyọ kan, ẹyọ kan tó fẹ́ ṣe náà kò gbọdọ̀ jẹ́ kábàrà kó fi lọ rùkú. Tó bá ṣe kábàrà kó fi lọ rùkú, kò ní kò bára ká náà. Àyàfi kó dà níyàn pé kábàrà tá a fi ń wọnú òun, òun ni kábàrà tí mo ṣe ẹyọ kan ṣo yìí ló fi lọ rùkú. Wallahu ta'ala a'la.
Jazakumullahu khairan. Ọlọ́run kó bá a san yín lẹ́san rẹ̀, kó ṣàlékún mímọ̀ yín.
Àmín.
Ìbéèrè tí a tún béèrè ni wípé Suratul Fatiha nínú òun,
Naam.
bó ló ṣe jẹ́, kí ni ipò ẹ̀, kí láàyè ẹ̀ nínú òun?
Ọlọ́run kí ó bá wa kẹ́yìn. Ṣe rí Suratul Fatiha nínú ìrun, ìkan nínú orígun òun ni, ìkan nínú pìlẹ̀ ìrun ni, gẹ́gẹ́ bó jẹ́ pé takbiratul ihram ìkan nínú orígun ìrun ni, bẹ́ẹ̀ náà ni Suratul Fatiha. Suratul Fatiha nọ́mbà túláàsì ní nínú ìrun téyìn ò gbọ́dọ̀ má kì í. Sábẹ́ kan láyé Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, wọ́n mọ̀ ní Abubakar. Nígbà tí Ànábì ń kírun, ń bá Ànábì Fatihu lérí irun, ń bá Fatihu bí èyí máa mọ kí ó ti máa ń dùn mọ́ tó bá ń ké ni. Nígbà tí Ànábì sálámù bùṣà, Ànábì ní man dha alladhi yunazi'ni fi salati, tàbí ẹni tí ń bá mi fà á bí mo ti ń kàlẹ́ lòun náà ń fà á. Abubakar ní ana. Ànábì ní tó bá jẹ́ pé wọ́n ní la taf'al illa fatihatal kitab. Ànábì ní má dánwò mọ́ o, àyàfi fatiha nìkan. Nínú ẹgbàá wa mi, Ànábì ní la salata liman lam yaqra bi fatihatil kitab. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tí ò bá ti ka suratul fatiha kò ní òun. Tó bá ka suratul Baqara bó ṣe gùn jù tó yẹn, tó ka suratul fatiha, kò sírò òun tó lè kí o ní òun. Nọ́mbà túláàsì ni, kì í ṣe nọ́mbà tí mo bá fẹ́. Sórí lẹ́yìn suratul fatiha, súrà tó fẹ́ kà lẹ́yìn, àbáyà tó fẹ́ kà lẹ́yìn, nọ́mbà tí mo bá fẹ́ lòun. Àmọ́ suratul fatiha nọ́mbà túláàsì ni tó ṣe pé tí ò bá ti sí lérí irun kan, rákà náà ti wó. Téèyàn bá ti lè ké suratul fatiha tí ó fi lọ rùkú, kó gbà pé irun tòun rákà yẹn ò wọlé, àyàfi kó tún rákà míì kí tí ó ka suratul fatiha nínú ẹ̀. Ká sọ gẹ́gẹ́ bí àpèjúwe sí, bóyá èèyàn wọlé ìrun, ó kábàrà. Nígbà tó kábàrà yìí tó fi ké suratul fatiha, ó wá ké súrà míì kó tó lọ rùkú, tó bá rántí suratul fatiha, yóò ké suratul fatiha lẹ́ẹ̀kan náà ni, ìrun ẹ̀ wà ń dúró. Nítorí pé Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní ẹni tí ò bá ké fatiha kò ní òun ni. Èyí tó pọ̀jù náà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni pé Ànábì kọ́kọ́ máa ń ké. Àmọ́ ẹni tó gbàgbé tí ò ké suratul fatiha, kó tó lọ rùkú, tó bá rántí, yóò ké suratul fatiha náà, kò sì ní ṣe sùjúdù sáwí, yóò máa bá àwọn ẹ̀ lọ ni. Ó jẹ́ pé suratul fatiha tá a bá ti ké nínú ìrun, ó dàbí pé ayọ̀ ọkàn pù mọ́ ẹ̀yẹ pé kọ́ ìrun òun la yọ kó ní ìrun ní kọ́, rákà ni ò wọlé, rákà ni ò bọ́ sí. Tó bá ké bẹ́ẹ̀ la fi kí gbogbo òun wa ká gbà pé àníhun Allahumma, àyàfẹ́ tó bá ṣe pé ó ṣẹ̀ṣẹ̀ gba Islam, tá a ṣẹ̀ṣẹ̀ ń kọ́ lẹ́sìn tí ò tí ì mọ̀ òun bẹ̀ yẹn, Ó láwíjàre. Àmọ́ wọ́n tá a jíjọ ló kàrántàn nínú ẹ̀sìn tó ń gbé wá sínú Islam tó wá ní suratu náà, ìmọ̀ ń le láti kọ́ ni. Ó máa kọ́ ẹ díẹ̀ díẹ̀ ni o. Kò sáwíjàre fẹ́ pé o mọ Suratul Fatiha ké. Kọ́kọ́ ìjọ kan ṣe kọ́ fún wa pé alhamdu, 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 alhamdu. Tó bá dijọ́ kejì, kọ́kọ́ ní lillahi, lillahi, lillahi. Tó bá dijọ́ kẹta, kó ṣe revision.
Kó tó wọ́n oṣù 2, kó tó wọ́n oṣù 2
àkótó oṣù kan yóò mọ Suratul Fatiha. Àfẹ́ kọ́ ni àbọ̀kọ̀ wa ò sí mbẹ̀, kí Ọlọ́run kí ó kún wa.
Tó nípa Suratul Fatiha yìí náà ni, Ustaz, Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín.
Àwa kan ń bẹ àmọ́ ké dáadáa. Àwa ń ké Suratul Fatiha, àmọ́ gbé ara fi kan fún kan, àbí àmọ́ ṣe àwọn mistake nínú Fatiha. Ṣé ẹni bá ń ṣe mistake nínú Fatiha, ṣé ó sì ní ọ̀rẹ́?
Ẹ ṣeun. Àwọn mistake kan bẹ, àwọn àṣìṣe kan bẹ nínú Suratul Fatiha tó ṣe pé téèyàn bá ṣe, ìrun ẹ̀ wà ń dúró. Àwọn àṣìṣe kan bẹ tó ṣe pé téèyàn bá ṣe, ìrun ẹ̀ ti wó. Gẹ́gẹ́ bí àpèjúwe, àwọn àṣìṣe kan bẹ tó ṣe pé kò yí túmọ̀ Suratul Fatiha padà, gẹ́gẹ́ bí kí wọ́n sọ pé AlhamduliLlahi rabbil alamin, ẹ̀rí pé arrahmanir rahim, arrahmani ni ó sọ. Tó bá lọ sọ pé arrahmanir rahim, ìwọ̀n wà lóru. Oye, àwọn kankan bẹ tó ṣe yí pé téèyàn bá fi sọ nínú òun, ká sọ pé èèyàn bá sọ pé siratal ladhina an'amta alayhim, wọ́n lọ sọ pé siratal ladhina an'amta alayhim. Ah, ìhun tọ́lọ́run sọ̀kalẹ̀ kọ́ lókè yẹn o, Suratul Fatiha kọ́ nìyẹn o. Gbogbo ohun tá a bá lè sọ nínú Suratul Fatiha tó bá ti lè yí Al-Qur'ani kó lè rí bá a ti ń kà pẹ̀lú ìtumọ̀ rẹ̀, Suratul Fatiha wa ti wó. Àmọ́ tó bá jẹ́ pé ó sì kù lè rí bá a ti ń kà, ó kù lè rí ìtumọ̀ rẹ̀, a jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ tó bá ké bẹ́ẹ̀, Suratul Fatiha ó wọlé.
Tí Suratul Fatiha bá sì ti wó nù.
Tó bá ti wó, ìrun ti wó, ìrun yẹn ti wó nìyẹn. Àfi kéèyàn mọ̀ dédé ní mùsùlùmí ò gbọ́dọ̀ má mọ̀ Suratul Fatiha.
Ó sì gbọ́dọ̀ mọ́lẹ̀ yìí tó dájú.
Tí ó tún kà á fáwọn àfa pé ẹ bá mi yẹ̀ ẹ́ wò ó. Gbogbo ìgbàlẹ̀ máa ń sọ ní bíbá pé ẹ gbé Suratul Fatiha yín lọ sí laboratoire àwọn àfa. Nǹkan kékeré ló mọ̀ngàndúbì, mọ̀ngàndúbì kan kò sí mẹ́, mọ̀gùdúbì ló wà mẹ́. Ẹ rà wọn tó pin ní mọ̀ngàndúbì lánàá, Ọlọ́run lè gbà lẹ́sìn fún wọn.
Nítorí wọn àǹfààní àti rẹ̀
wọn ráǹfààní àti tún wọn lẹ́nu ṣe ni. Ìwọ tó wá rẹ́ni tí ó tún ẹ lẹ́nu ṣe, gbìyànjú kó tètè tún ṣe kó tó di pé àsìkò lọ, kí Ọlọ́run kó fún wa ṣe.
Tó Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Gbogbo àwọn àlàyé oníyebíye tí ẹ̀ ń fún wa yìí, Ọlọ́run jí ó wúlò fún wa ní, kó sì wúlò fún wa ní alkiyama. Ẹ̀san tí ń mẹ́mẹ́, Ọlọ́run kó bá wa san yín, kó sì san gbogbo àwa náà, kó wá jẹ́ kí àwa tí a wà nílé tí à ń gbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run jẹ́ á lè máa mú lò. Á sì ní díẹ̀ tí a tún máa tẹ̀síwájú nínú àwọn ìbéèrè wa. Ọlọ́run kó bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wa salatu wa salam ala rasulillah. A máa tẹ̀síwájú nínú àwọn ìbéèrè wa pẹ̀lú àwọn àlejò wa, àwọn sheikh wa, Sheikh Shakir Akíyẹmí, kí Ọlọ́run ọba kó gùn wọn lẹ́mìí, kó ṣàlékún mímọ̀ wọn.
Allahumma amin.
Ìbéèrè tí a máa darí sọ́dọ̀ wọn nísìnyí ni wípé nínú tí a tún sábà jù láwùjọ wa ń bí, tí ẹ bá ń bẹ mọ́sálásí tẹ́ máa rọ́pọ̀lọpọ̀ tí wọ́n bá ń kírun, àyè máa rùkú sígbà tí wọ́n dìde kó ń rùkú. Rùkú àti ìdìde kò ní rùkú, kí làlàyé ẹ̀ nínú ẹ̀sìn?
Naam, Ọlọ́run kí ó bá wa kí yín. Àṣìṣe yìí báyìí ó sábà wọ́pọ̀ láwùjọ, pàtàkì jùlọ àwọn tó máa ń kírun tó ń pè irun kan ní má dúró ṣangbá.
Má jó ṣangbá.
Má dúró ṣangbá yẹn pé àlà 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 rárá. Arákùnrin kan tó jẹ́ sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó wọ mọ́sáàsì lọ́jọ́ ọjọ́ kan nígbà tí ń kírun àlà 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 àlà. Nígbà tó kírun ìṣó lọ sálámà sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì ní irji fasalli fa innaka lam tusalli, padà kó lọ kírun, ò tí kírun. Bó ti kíyàn, ó tún tó kí bẹ́ẹ̀, ó tún sálámà sí Ànábì. Ànábì ní irji fasalli fa innaka lam tusalli, padà kó lọ kírun, èyí tó kíyàn tiẹ̀ ni ò tí kírun. Bákan náà ló tó tó kí, ó tó wá bá Ànábì. Ànábì tuntun sọ fún ẹlẹ́kẹta pé irji fasalli fa innaka lam tusalli, Padà kó lọ kírun. Ó ní Ànábì, ìmọ̀ kí jù bẹ́ẹ̀ lọ. Wàláhì, ó dáa fèmí àti yín ká lọ kírun níwájú àwọn àfa. Wàláhì, tí a bá mọ pàtàkì tí ń bẹ fún ìrun, èmi àti yín tá a kù láyé, bàbá ìyá, má tijú nítorí pé oore ọ̀fẹ́ tó mú lọ nìyẹn o. Tí a bá rùkú nígbà tánábì kọ ní ìrun, Ànábì ní wárkà, ìwọ kó rùkú. Tó bá wá rùkú bùṣe, farabalẹ̀ dáadáa. Èèyàn kì í rùkú kó máa kánjú. Ànábì ní kó farabalẹ̀ dáadáa tó fi mọ̀ pé ó ti rùkú. Bẹ́yàn bá rùkú, ó gbọ́dọ̀ gbìyànjú kó ṣe wípé bá ti ń rùkú báwo ni ṣe rí ọwọ́ wa báyìí, a gbọ́dọ̀ ga ẹni bọ́wọ́ yìí ṣe wà yìí, bá ti ṣọwọ́ náà ni. Àtẹ́lẹwọ́ wa yìí, àtẹ́lẹwọ́ yìí tẹ́wọ́ yìí, àyàká àtẹ́lẹwọ́ wa yìí, òun la fẹ́ gbé lérí orúnkún wa. A wà jẹ́ kápá wa méjèèjì ń nà dáadáa, kò ní ká. Tí ẹ bá rí pé tó bá nà dáadáa, ẹ rí pé àwa náà tá a bá lọ rùkú, gbogbo ẹ̀yìn wa báyìí yóò dàbí ìgbà tó ṣe pé tí wọ́n bá bomi sínú kọ́ọ̀pù, tómi náà bá kú, tí wọ́n bá gbé sọ, ẹ rí pé ẹ̀yìn náà wà pla, yóò tẹ́ pẹrẹ dáadáa. Bá a ti máa ń rùkú nìyẹn. Èyàn kan kì í rùkú kó tẹ̀ rí kodò. Ẹrẹ lomi erí ní ó gbé lọlẹ̀ pátápátá. Rárá, erí ẹ gbọ́dọ̀ máa ṣe déédéé ihun tí a pè ní ẹ̀yìn rẹ, ó gbọ́dọ̀ jọ tẹ́pọ̀ bákan náà, wọ́n gbọ́dọ̀ wà lérí même niveau. Bá a ti máa ń rùkú nìyẹn. Ànábì ní warka hatta Tatma'inna raki'an.
tatma'inna.
Ànábì ní rùkú, farabalẹ̀ dáadáa tí wọ́n ló fọ pé ìmú rùkú, jẹ́ ká rẹ̀ rẹ̀ balẹ̀. Má sì wá gbàgbé pé o gbọ́dọ̀ sọ kankan ní rùkú. Nígbà tó ń kí àlàálà, báwo ló ṣe fẹ́ sọ ohun tí ẹ gbọ́dọ̀ sọ ní rùkú? Òun náà ni wípé o gbọ́dọ̀ sọ pé subhana rabbiyal azim, subhana rabbiyal azim, subhana rabbiyal azim. Àwọn gbólóhùn yìí ó kéré ju eléyẹn, o gbọ́dọ̀ sọ ní rùkú mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ. Ìdán nígbà tó bá tí gbogbo egungun yẹn wọnú ara wọn, ó wà pla dáadáa, ó farabalẹ̀, ó tẹ̀ fọlọ́hún dáadáa, nígbà yẹn ló ṣe àdùkárò yẹn. Ìgbà yẹn gangan ló ṣe ṣe rùkú. Àbọ̀ eré kò tí ì délẹ̀ tán báyìí, ó tún ti fò. Kódà ẹlòmíì ò ní padà sí dúró mọ́, yóò lọ sí láti rùkú ni ó gbà lọ sí sùjúdù.
Àwọn ẹnu.
Àwọn eléyẹn kì í ṣe eléyẹn ò kírun, ń ṣẹ̀ṣẹ̀ sísìn ni o.
Lóòótọ́.
Ah, salle de gym ló wà, gymnastique ló lọ ṣe. Bẹ́yẹn bá pò ní rùkú, ó ní láti dìde dáadáa. Ànábì ní ìwọ àlùmùsí fi sọlá, nígbà tó ní wà Ànábì mọ́jú bẹ́ẹ̀, Ànábì ní kó wá dìde kó ní rùkú hatta tastawiya qa'iman, kó dúró padà gbọ́rọ̀ gbọ́ bó ti wà tẹ́lẹ̀ kó tó dípò lọ rùkú. Gbogbo egungun kankan kó padà síbẹ̀. Tí wọn náà bá dúró mọ̀ kó dúró, àmọ́ kò tí ì dúró láti rùkú, ibẹ̀ ló gbà lọ sí sùjúdù. Rárá o, a kì í ṣe bẹ́ẹ̀ o, a kì í ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá ń ṣe lé ìlérí òun, kó mọ̀ pé òun ò kírun, eré ìdárayá lòun ń ṣe. Mùsùlùmí ò sì gbọ́dọ̀ ṣe eré ìdárayá, mùsùlùmí gbọ́dọ̀ kírun fọlọ́hun ni. Ànábì ní sallu kama ra'aytumuni usalli, ẹ kírun gẹ́gẹ́ bí ẹrí mi Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam mo kírun. Tó o bá ti rí tànábì tàyẹn kala ń pa fẹ́ kó kírun àlàálà wájú ànábì, ànábì padàpadà, ànábì rẹ̀ sì kọ́ ní bí ó ṣe kírun kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti ń ṣe àlàyé yìí. Kọ́lọ̀ kò fi yé mi àti yín, ọlá àti tóbi Ọlọ́run àti àjùlọ rẹ̀.
Ọlọ́run kó bá wa sẹ́yìn lẹ́sàn-án rẹ̀.
Àmín.
Ustaz, ní tá a bá fẹ́ sùjúdù, bóò là ń sùjúdù pa nínú Islam, bóò là náà bí ṣe kọ́ wa?
Naam, Ọlọ́run kó bá wa dúpẹ́ fún yín. Ẹ̀rí tí a pè ní kí a sùjúdù nínú Islam, Ànábì já mọ̀ pé ibi méje la gbọ́dọ̀ fi kanlẹ̀. Tí ibi méjèèje yẹn ò bá kanlẹ̀, a ṣe sùjúdù fọlọ́run lérí irun. Àwọn àṣìṣe máa ń wá ń bẹ̀ pàápàá náà tó yẹ ká pera sákèsí.
Ṣàkíyèsí náà.
Eléyìí náà la lè ṣe nínú wá fi lè da ètò tẹ́ gbé kalẹ̀ yìí. Ọlọ́run má dọ̀pọ̀lọ́ yín ro. Ètò kan tó ṣe pàtàkì ni, wàláhì, nítorí pé ọ̀pọ̀ àwọn èèyàn wa ò mọ̀rún kí. Tá a bá fẹ́ purọ́ lóko, wọ́n ń kírun ni, wàláhì wọn mọ̀rún kí. Mo tún fi Ọlọ́run fi búra, gbogbo bá mo sì máa ń sọ lẹ́yìn mímbàrún fáwọn ẹ̀ pé wàláhì ẹ̀ mọ̀rún kí o. Tó bá jẹ́ pé owó la sọ pé òun mú owó wá, ọ̀nà tó lè gbà fi wówó, wọ́n ti máa dà ẹ́ láàmú. Àmọ́ tí tá lọ bá lálùkìyámà, a sì wá gbàgbé. Ẹ má jẹ́ àgbàgbé, tá a bá fẹ́ lọ sí sujud, a fẹ́ kí erúkún wa kó kọ́kọ́ lọ sílẹ̀, erúkún wa méjèèjì kó lọlẹ̀ kọ́wọ́ wa tó lọlẹ̀. Ṣùgbọ́n tí ò bá rọ̀ wá lọ́rùn, ọwọ́ wa lè lọlẹ̀ ṣáájú erúkún. Erúkún wa méjèèjì wà nù tí a fẹ́ fi sujud, aláyè méje ni. Ẹsẹ̀ wa, aláti pa ẹsẹ̀ wa méjèèjì pọ̀ nígbà tá a bá lọ. A fẹ́ pátán pọ̀ mọ́ o, a ní ká pa ẹsẹ̀ méjèèjì pọ̀. Ẹsẹ̀ wa ní tá a fi ń tẹ̀lẹ̀ méjèèjì, a gbọ́dọ̀ lẹ́pọ̀ mọ́ra wọn.
Ní sùjúd, ẹ wá rí ọmọ ẹ̀yìn ẹnu ẹ̀yẹ pé ẹnu ẹsẹ̀ wa ni á tẹ̀ ọmọ níka náà tí ó máa wo kíbla méjèèjì, tí ó máa wo kíbla ránṣẹ́. Lẹ́yìn eléyẹ, ọwọ́ wa méjèèjì á tì, kò ní wà ní ṣíṣí, òun náà máa ṣe déédéé èjìká wa àbí kó máa ṣe déédéé bí etí wa gbàtà kábàrà. Lẹ́yìn eléyẹ, imú wa àtiwájú wa yìí méjèèjì la fi lélẹ̀. Ẹ rí pé àwọn ẹlòmíì àtàrí ń bíbà yìí làwọn nǹkan dúdú pé wọ́n sùjúdù máa ń wà fún wọn, kò ní wà níwájú báyìí. Àwọn eléyìí ò lọ sùjúdù, àtàrí kọ́ lọ́lọ́run ní ká fi ṣe sùjúdù, iwájú wa báyìí.
Dípò pé ẹlòmíì yóò mọ̀ wọ ẹ̀, yóò mọ̀ gba abẹ wíwó.
Ẹlòmíì máa gbàgbẹ́ wọ́n ti ṣẹlẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀ tí ò sì gbọdọ̀ rí bẹ́ẹ̀. Tá a bá fẹ́ lọ sùjúdù, ibi méjìlá Ànábì ní ká fi ṣe sùjúdù. Alákọ̀ọ́kọ́, ìbọ́jú wa. Tá a bá sì níbọ̀jú, imú yín ni tí imú yín bá kanlẹ̀, ẹ rí i pé wájú yín ó kanlẹ̀ lẹ́ẹ̀kan náà. Tí imú ẹ̀ ò bá ti kanlẹ̀, mọ̀ kó o ṣe sùjúdù. Imú gbọ́dọ̀ kanlẹ̀ òun pẹ̀lú wájú pọ̀, ó jẹ́ ení. Ọwọ́ ọ̀tún, ọwọ́ òsì, ó jẹ́ mẹ́ta. Erékùn wa méjèèjì ó jẹ́ márùn. Ẹsẹ̀ wa méjèèjì tá a tẹ ọmọ níka ní tí wo kíbla ránṣẹ́, ó jẹ́ méje. Ànábì ni wọ́n pa mí láṣẹ pé kí n ṣe sùjúdù lérí eríkì méje. Eríkì méjèèjì náà ni iwájú tí ń jẹ́ imú pẹ̀lú erí pọ̀. Imú yẹn ò gbọ́dọ̀ má kanlẹ̀. A ṣàkíyèsí pé imú àwọn èèyàn kì í kanlẹ̀, ení. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn kì í pa ẹsẹ̀ méjèèjì, ẹsẹ̀ tá a fi tẹ̀lé wọn ipa méjèèjì pọ̀ mọ́ra wọn. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlòmíì ó yàká ni, ẹlòmíì ó tó wá ṣe ó tó wá ṣapá báyìí.
Ṣàpá báyìí, yóò fi ti gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ìdúnwọ̀n.
Yóò fi ti gbogbo àwọn tó wà lẹ́yìn, yóò fi kalẹ̀ wọn. Gbogbo eléyìí rárá, kò rí bẹ́ẹ̀. O ò fẹ́ gapá báyìí, àló fẹ́ ṣọwọ́ ẹ̀ báyìí, ọwọ́ ẹ̀ fẹ́ wà ní dèdè ibi etí ẹ̀ àbí kó wà ní dèdè ibi èjìká rẹ̀, lẹ́ni tí ó sì ti gbogbo ọmọ níka ọwọ́ ẹ̀ tó ní ṣe sílẹ̀. Eléyìí ni bí a ti ń ṣe sùjúdù. Tá a bá ṣe sùjúdù náà bó ṣe, ká má wá gbàgbé wípé àdúrà bẹ́ẹ̀ tá a máa ṣe pé subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la, subhana rabbiyal a'la. Tá a bá tún ṣe bù ṣe, Ànábì ní ala, ẹ jẹ́ kí n sọ fún yín o, fa inni qad nuhitu an atluwa al-Qur'ana raki'an aw sajidan. Wọ́n ti kìlọ̀ fún gbẹ̀mí gbọ́dọ̀ ka al-Qur'an tí bá ń bẹ ní dúró, tí bá wà ní rúkú mi gbọ́dọ̀ ka afa, tí bá wà ní rúkú mi gbọ́dọ̀ ka al-Qur'an, tí bá wà ní sujud mi gbọ́dọ̀ ka al-Qur'an. Ànábì ní amma rúkú fa'azzimu fihi rabb. Ànábì ní tẹ́ bá ń bẹ ní rúkú, ẹ bàbàrà Ọlọ́run, ẹ gbọ́ Ọlọ́run tóbi, ẹ pàtàkì Ọlọ́run ní rúkú náà la fi ṣe subhana rabbiyal azim. Ànábì ní wa amma sujud, ṣùgbọ́n tẹ́ bá ń bẹ ní sujud, fa akthiru fihi du'a. Ànábì ní ẹ ṣàdúrà púpọ̀ ní sujud, faqumina an yustajaba lakum. Èyí ló jẹ́ wúrí jù kan gba àdúrà yìí. Ṣẹ̀rí, Ànábì ní aqrab ma yakunu al-abdu min rabbihi fi sujud. Àyètẹ́rù tí máa ń súnmọ́ lọ́wọ́ ọba jù, òun náà nígbà tí yàrá yìí tá a bá wà ní sujud. Ǹjẹ́ tó bá wá jẹ́ bẹ́ẹ̀, tá a bá parí subhana rabbiyal a'la bó ṣe, àǹfààní tó wà fún èmi àti yín láti ṣàdúrà ní sujud, nítorí pé Ànábì ló fún wa lórí ọ̀fẹ́ yìí. Ó já mọ̀ pé iná ìta ń súnmọ́ lọ́wọ́ ọba jù tọ́lọ́hún ṣe tá àti gbọ́ títí wa, òun náà ní sujud, nítorí pé àti rẹra wa lẹ̀ fọlọ́hún, àti fi mú wa dólẹ̀ fọlọ́hún pé àjẹ́ nǹkan kẹrù wọ lọ́wọ́ ọba la jẹ́. Ǹjẹ́ wáyé yìí tá a bá parí àdúrà bó ṣe, kì wá ṣe pé sùjúdù kẹ́yìn táwọn ìmáàmù máa ń sábà ṣe.
Wọ́n á pẹ́ mẹ́ títí.
Tó wọ́n á pẹ́ ní sùjúdù ti kẹ́yìn bí ẹni pé ó tún ní àsìkárù kan lọ́tọ̀. Rárá, bákan náà la máa ń tẹ̀lé sùjúdù. Sùjúdù yẹn, ẹni máa ṣe àdúrà náà díẹ̀díẹ̀, kó bá ṣe débì kan lẹ́ni sùjúdù yìí, ó padà jókòó, ó tún ṣe sùjúdù míì, ó tún ṣe síwájú díẹ̀ títí ó fi bí abùkátà ẹ̀ bí ó ṣe rí ẹ nínú òun náà. Kí Ọlọ́run bá kí ó ṣamọ̀nà wa.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀.
Àmín.
Àwọn kan ń bẹ nínú sùjúdù yẹn, wọn yìí ṣe tẹ̀síbí, àdúrà nìkan ni wọ́n máa ń ṣe.
Naam.
Ṣe
Gbẹ̀yàn náà gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ ṣe rí.
Nígbà tí a ti ní àdúrà ni wọ́n gbọ́dọ̀ lọ wọ́n á
Rárá o, nọ́mbà túláàsì ni ọ̀ranyàn. Òun náà ní ká ṣe àwọn àdúrà yìí nínú nǹkan kọ̀ọ̀kan ká tó ṣe nǹkan míì. Tá a bá ṣe nǹkan míì ṣáájú ẹ̀, a gbọ́dọ̀ má ṣàdúrà yìí o. Kódà kó ṣe pé ẹ̀yọ̀ kan ṣe péré láṣẹ inú ẹ̀, a gbọ́dọ̀ má ṣe. Nọ́mbà túláàsì ni nínú ìrun. Téèyàn ò bá ṣe ìrun ẹ̀mẹ́hẹ̀, àyàfi kó padà ṣe sùjúdù sáwì kí ó fi gbé.
Ọlọ́run kó wá san yín lẹ́san Nígbà tí ń ṣàlàyé fún wa wá lọ nípa sujud, ẹ ti ṣàlàyé bá ṣe gbé ọwọ́ kalẹ̀.
Naam.
Gẹ́gẹ́ bí àkíyèsí lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó máa ń forí balẹ̀, ọwọ́ wọn báyìí ni wọ́n wà nílẹ̀, ìgúnpá náà wà báyìí fi lọlẹ̀. Ṣé ó lọ báwọn?
Ah, kò lọ bẹ́ẹ̀. Kódà wọ́n tó máa ń mú kan wá wípé sùjúdù obìnrin tó yàtọ̀ sí tọkùnrin, tó obìnrin gbọ́dọ̀ fún rẹ̀ pọ̀ báyìí. Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Bákan náà ni wọ́n ọkùnrin pẹ̀lú obìnrin o nínú ṣẹ̀ríà Islam. Irun obìnrin ò dá yàtọ̀ sọ́tọ̀ sí tọkùnrin, bákan náà lájọ ń kírun. Àwọn nǹkan kan tó kàn tiẹ̀ yàtọ̀ ni pé aṣọ táwọn wọ̀ fi kírun èní, obìnrin ò sì láǹfààní láti lọ ṣe ìmáàmù mọ́sálásí àbí dàdá ní èjì. Ẹlẹ́ẹ̀kẹta, obìnrin ò lè máa kírun sókè tí ìbá ṣe pé nínú ilé ọkọ ẹ̀ ní ń bẹ àbí nínú ilé bàbá ẹ̀.
Ìyẹn la fi yàtọ̀ síra. Bóbìnrin bá ń bẹ nínú ilé bàbá àbí nínú ilé ọkọ ẹ̀, dandan ni kó kéwú sókè níbi tá a ti ń kéwú sókè o. Tí ò bá sẹ́yìn àjèjì kan bẹ o, alájà gbogbo òrùn yín àti mọ́gíríbì àti ìṣáyà àtàṣùbà ẹ kéwú sílẹ̀ jẹ́jẹ́. Níjọ́ tí mo ti sọ fáwọn èèyàn tí ní ustaz ẹ ṣe wá lóore o, àṣà àwọn ìyàwó ọmọ fatia Ọlọ́run ló ní kẹ́ sọ fọlá ní kò ké sókè kábọ̀. Abẹ́rẹ́ rí ṣé rí ká máa wá, a kì í gbé apá lélẹ̀, a kì í sì mú apá náà ká tẹ̀ mọ́ ìhà wa àbí ká tẹ̀ mọ́ itan, àbí bẹ́ẹ̀ kọ́ ká pa itan wa pọ̀ pẹ̀lú gbáyà wa, kò rí bẹ́ẹ̀. Itan wà lọ́tọ̀, ẹsẹ̀ ìkọ̀ọ̀kan gbọ́dọ̀ yà sọ́tọ̀ ọ̀tọ̀ fúnra wọn ni nígbà tá a bá ṣe òkú bí ó ṣe jẹ́ ní.
Ọlọ́run kò bá wa san lẹ́san rẹ̀.
Allahumma amin.
Àǹfààní oníyebíye lè ń ṣe fún wa lónìí, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa.
Àmín.
Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa ká mú un lò. So SARS nínú tí tó wáyé léyìí tó pọ̀ jù láwùjọ wa wípé sùjúdù àkọ́kọ́ àti sùjúdù kejì ara ìlè mọ́ ọjọ́ ṣe papọ̀, ṣe pé bí wọ́n ṣe ń lọ sùjúdù àkọ́kọ́, jálísà àárín sùjúdù méjèèjì yẹn, kí ló fi hàn nínú ẹ̀sìn kí àwọn ará ilé ó lè gbọ́ dáadáa, nítorí wípé léyìí tó pọ̀ jù nínú tá à ń rí láwùjọ wa ni wípé bí ṣe ń foríbalẹ̀ àkọ́kọ́ ní foríbalẹ̀ kejì ń tẹ̀lé, jálísà àárín méjèèjì ni.
Ẹ̀rí nínú àwọn orígun irun 17, òun náà ni aljalsatu bayna sajdatayn. Ìyẹn ni pé a gbọ́dọ̀ jókòó láàrin sùjúdù méjèèjì. Tá a bá ṣe sùjúdù àkọ́kọ́ tá a fi rí kanlẹ̀, à ń láti jókòó ká reposi dáadáa, ká farabalẹ̀, nítorí pé àdúrà wa tá a fẹ́ ṣe Òun náà ni rabbi firli, rabbi firli, Ọlọ́run foríjì mi o, Ọlọ́run foríjì mi o, Ọlọ́run foríjì mi o.
ká farabalẹ̀, mẹ́.
À ń láti ṣe nítorí pé nínú orígun irun ni.
Allahu Akbar.
Tó yẹ pé tá a bá ti yọ òun náà, tá a bá ti ṣe, òun wá ti wó.
Tọ́ ẹ gbọ́ dáadáa ẹ̀yin ará lé, ṣe ń gbọ́.
Oye ìwọ́n tó pé ó fẹ́rí kanlẹ̀, eré kanlẹ̀ yẹn náà ó tún fẹ́rí kalẹ̀.
ẹ̀yin ní bẹ̀rẹ̀ lọ́wọ́ náà tó kéyìí tẹ̀lé.
Rárá o, Ẹ má sọ̀rọ̀ di.
Àwọn ọ̀dà kò wá tà. Ìwọ̀n àwọn èèyàn ń bàjẹ́ o, àwọn èèyàn ò kírun.
Kódà kó ṣe pé ẹ fẹ́ gba àwọn àfáà pé kó máa wá kọ́ yín ní bí wọ́n ti ń kírun nìkan pẹ̀lú Suratul Fatiha, wàláhì, ó tó pẹ̀lú pé ihun tá à ń lora fún Islam kì í ṣe ohun tó kéré o.
Wàláhì, oríire
Kó wá jẹ́ pé ìròyìn tọ́lọ́wọ́ kọ́kọ́ béèrè òun ló
Òun là ń ṣe ṣekúṣe.
Ẹ̀kọ́ lọ́hùn san ilé san rí fírí ètò tẹ̀gbọ́, kódà ó lóore ju owó tó fẹ́ ṣe lọ, nítorí pé ìrun làkọ́kọ́ wò tá fẹ́ bọ́ lọ́wọ́ bá ṣe.
Allahu Akbar.
Ẹ tún wá rí o, Suratul Fatiha yẹn, ẹ dákun ẹ má bínú. Tí ẹrú bá fẹ́ kírun, ẹni tí ó mọ Suratul Fatiha kò máa gbọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa pé Ọlọ́run sọ pé qasamtu salata bayni wa bayna abdi nisfayn, idha qala al-abdu alhamdulillahi rabbil alamin, yaqulu Allahu subhanahu wa ta'ala hamadani abdi, fa idha qala al-abdu arrahman arrahim, yaqulu Allahu subhanahu wa ta'ala athna alayya abdi, fa idha qala al-abdu maliki yawmiddin, yaqulu Allahu subhanahu wa ta'ala majjadani abdi, fa idha qala al-abdu iyyaka na'budu wa iyyaka nasta'in, yaqulu Allahu subhanahu wa ta'ala hadha bayni wa bayna abdi wal abdi ma sa'ala. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam níbi ọ̀rọ̀ Suratul Fatiha yìí, àṣírí kan bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ máa mọ̀ tó kéèyàn lọ kọ́ Suratul Fatiha.
Nítorí wàláhì.
Ànábì ní tẹ́rú bá ti dìde pé fẹ́ ké Suratul Fatiha lérí wọn, Ọlọ́run sọ pé qasamtu salata bayni wa bayna abdi nisfayn. Suratul Fatiha Ọlọ́run pè nínú yẹn o, wípé mo pín Suratul Fatiha, mo pín sí méjì láàrin èmi àti ẹrú mi. Ẹ máa tẹ́tí gbọ́ dáadáa, nítorí pé tá a bá ké Suratul Fatiha, a tó gbọ́dọ̀ máa ké wórówó, nítorí pé nǹkan kan ń bẹ tọ́lọ́run fẹ́ máa sọ̀rọ̀ ránṣẹ́ sí wa tá a bá ti ń kà. Ànábì ní nígbà tí ẹrú bá sọ pé alhamdulillahi rabbil alamin, Ọlọ́run ó máa sọ lókè sánmà keje pé hamadani abdi, ẹrú mi dúpẹ́ fún mi o. Nígbà tí ẹrú bá ka gbólóhùn mi tó bá sọ pé arrahman rahim, Ọlọ́run ó máa sọ fẹ́rú tí ń kírun yìí pé ẹrú mi yìn mí. Tó bá ní iyyaka na'budu wa iyyaka nasta'in, ó jẹ́ pé Ọlọ́run máa sọ fún lẹ́ẹ̀kan náà wípé ẹrú mi gbé ògo fún mi. Yẹn pé nítorí Ọlọ́run sọ pé òkú sí méjì láàrin pẹ̀lú tó ń tábà ní iyyaka na'budu wa iyyaka nasta'in, Ọlọ́run máa fi sí wípé hadha bayni wa bayna abdi nisfayn. Àyà tẹrú mi kà, èmi àtẹrú mi lájọ fẹ́ pín sí méjì. Iyyaka na'budu jẹ́ tọ́lọ́run, wa iyyaka nasta'in jẹ́ tọ́lọ́run, ó jẹ́ tẹrú. Ọlọ́run wa sọ pé lẹ́yìn yẹn wal abdi ma sa'ala, lẹ́yìn eléyìí ń tẹ́rù mi bá tọrọ, mo ṣe tán láti fún òun ni pé ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀, alhamdulillahi rabbil alamin ó jẹ́ tọ́lọ́run, arrahman rahim ó jẹ́ tọ́lọ́run, maliki yawmiddin ó jẹ́ tọ́lọ́run, iyyaka na'budu wa iyyaka nasta'in. Ọlọ́run ó pín sí méjì. Ọlọ́run gba iyyaka na'budu wa ó gbà lọ́wọ́, ó gbà.
Wa iyyaka nasta'in.
Ìrànlọ́wọ́ tó tọ́ Ọlọ́run fún Ọlọ́run.
Ó jẹ́ ó yá Nísìn ó jẹ́ tẹrú bẹ̀rẹ̀ pẹ̀lú ìdajì. Yẹ pé iyyaka na'budu wa iyyaka nasta'in, Ọlọ́run ló ń pín sí méjì.
Títí alẹ́
Ọlọ́run mú dá kan, ó fi dá kan sílẹ̀ fún wa. Ó ní ohun tá a bá tọrọ lẹ́yìn ẹ̀ jẹ́ títí ẹrú. Ohun tá a fẹ́ tọrọ lẹ́yìn agbàdájì, wa iyyaka nasta'in, ó jẹ́ tiwa pé ọ̀dọ̀ ọwọ́ Ọlọ́run bá láti máa wá ránṣẹ́. Ihdina siratal mustaqim, ìwọ Ọlọ́run fi wá sójú ọ̀nà tó tọ́. Ó jẹ́ mélòó? Ó jẹ́ yọkan àbọ̀. Siratal ladhina an'amta alayhim, ojú ọ̀nà àwọn tí wọ́n Ọlọ́run bá ti ṣe ìdẹ̀ra fún. Ghayril, ó jẹ́ méjì àbọ̀. Ghayril maghdubi alayhim waladdallin, tí kìí ṣe ojú ọ̀nà àwọn tí wọ́n Ọlọ́run bá ó ti bínú sí àtàwọn ẹni tó ti nù. Kí la fẹ́ sọ? Àmín. Àṣàdúrà ní pé nígbà tó Ọlọ́run ti gba mẹ́ta àbọ̀ ni Ọlọ́run pín sí méjì. Ihun tá a bá tọrọ lẹ́yìn títí wa ni. Ìwọ gbọ́ ohun tọ́lọ́run fẹ́ máa sọ, tó o bá máa ké, Ọlọ́run ò ní dẹ lóhùn. Àdúrà tó fẹ́ ṣe lẹ́yìn yẹn tọ́lọ́run sọ pé òun ṣe tán àti gba ohun tó bá ṣe ládùúà ká tó wá ṣe àmín nìyẹn, báwo ló fẹ́ kó o ṣe rẹ̀ gbà lọ́dọ̀ Ò rí wí.
Wọ́n ló rí wí. Ọmọ ìyá mọ́.
Ẹ gbọ́ mi yé, kọ́ máa kí ẹ̀kan ní ọmọ òkè nìkan dẹ́nìkan sí, kí ẹ̀kan máa sọ pé ọmọ àjíkan òdì ojoojúmọ́ lòdì nǹkan ẹ̀rí pé kò ní dá lóhùn, ó ní kò tí ẹjọ́ tèmi.
Kí bá ń kó wí.
Kí a ní kó wí. Kọ́lọ̀ má ṣọ̀rọ̀ wa bẹ́ẹ̀ o.
Allahu Wallahi ustaz, Ọlọ́run kó wa san ilẹ̀ sàn.
Ọlá àti tóbi Ọlọ́run àti Allahumma amin.
Gbogbo àǹfààní yìí, Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa.
Àmín.
Ọlá àti tóbi Ọlọ́run. Ustaz, nípa ọ̀rọ̀ ìjókòó nínú ọ̀rọ̀.
Naam.
Torí wípé aláti ṣàlàyé fáwọn èèyàn wa.
Naam.
Tí a bá jókòó, ìjà kọ́kọ́ jẹ́ ìjókòó àárín sùjúdù méjèèjì ni àbí ìjókòó àtáyá, bóun la ṣe ń jó?
Naam.
Torí wípé oríṣiríṣi ìjókòó ní bẹ láyé tá à ń bá lọ yìí.
Naam. Ọlọ́run kó bá wa kún yín.
Naam.
Nínú àwọn àṣìṣe tí ń bẹ nínú ìrun kan náà rẹ̀ ti sọ ẹ̀ káwọn èèyàn má mọ ìjókòó. Oríṣi ìjókòó mẹ́ta ní ń bẹ nínú ìrun.
Naam.
Ṣùgbọ́n nígbà tá a bá fẹ́ jókòó àtáyá, oríṣi méjì ni. A máa ń pè kan ní aliftirash.
Naam.
A máa ń pè kan ní atawarruk.
Tawarruk. Naam.
A ṣàlàyé méjèèjì àti ibi tá a máa ń lo méjèèjì ibi kọ̀ọ̀kan.
Méjèèjì.
Lẹ́yìn eléyìí, nígbà tí ìkan ń bẹ nínú méjèèjì tá a tún máa ń lò láàárín sùjúdù méjèèjì láyè tá a máa ń ṣe subhana rabbiyal subhana rabbil fili.
Fi'li. Naam.
Àkọ́kọ́ ni wípé tá a bá wà láàárín sùjúdù méjèèjì ní tá a fẹ́ jókòó jókòó rabbil fili, tá a máa ṣe rabbil fili, oríṣi ìjókòó méjì ló wà mẹ́. Ìjókòó alákọ̀ọ́kọ́ ni pé ẹsẹ̀ rẹ tó fi ṣe sùjúdù tó tẹ̀ ni tó pa méjèèjì pọ̀ ni, kẹsẹ̀ méjèèjì máa bẹ bẹ́ẹ̀ kó jókòó sérí ẹ̀.
Naam.
Ìkànnì ẹ̀, ẹsẹ̀ méjèèjì yóò máa bẹ ní pípapọ̀ tó ti tẹ̀ tọmọ níka náà wo kíbla ránṣẹ́, ó wà jókòó sérí gìgísẹ̀ ẹsẹ̀ méjèèjì. Ìkànnì nínú jókòó tá a máa ń jókòó ní bàtà bá fẹ́ ṣe rọ́bì fìrí. Ẹlẹ́ẹ̀kejì òun náà ni pé ọmú ìdí òsì yìí, ìyẹn pé ọmú ìdí òsì wa ká fi jókòó lérí àtẹlẹsẹ̀ wa òsì.
Òsì. Naam.
Tá a bá fi jókòó ẹsẹ̀ wa èyí tí ń wo kíbla tẹ́lẹ̀ tó tẹ̀ tó fi wo kíbla, ẹsẹ̀ ọ̀tún ó tún kù bẹ́ẹ̀, á tẹ ẹsẹ̀ ọ̀tún, ọmọ níka wa ó máa wo kíbla ránṣẹ́ bí ìgbà tá a kù ní sùjúd, á wà jókòó lérí àtẹlẹsẹ̀ ẹsẹ̀ òsì wa. Irú ìjókòó yìí náà a máa ń jókòó ẹ̀ fi ṣe rọ́bì fìrìlì.
Naam.
Ìjókòó ẹlẹ́ẹ̀kejì mo sọ pé á jókòó lérí ọmú ìdí wa òsì, á fi jókòó lérí àtẹlẹsẹ̀ ẹsẹ̀ wa òsì, á wà mú ẹsẹ̀ wa ọ̀tún, á tẹ ọmọ níka rẹ̀ yóò máa wo kíbla ránṣẹ́ gẹ́gẹ́ bá a ti tẹ̀ nígbà tí a lọ sùjúd. Òun la fi máa ń ṣàtàyà alákọ̀ọ́kọ́.
Naam.
Ìjókòó yẹn òun la fi ń ṣàtàyà alákọ̀ọ́kọ́. Tó bá wá dàtáyà ẹlẹ́ẹ̀kejì, àtàyà tá a fẹ́ sálámà, ó yàtọ̀ sí ti àkọ́kọ́.
Naam.
Òun náà ni wípé eléyẹn ọmú ìdí wa òsì náà a ní fi jókòó látẹlẹsẹ̀ mọ́, òun gangan gan la fi jókòó sérí ìtẹ́ tá a ti ń kírun.
Naam.
Lẹ́yìn eléyẹn a wá mú ẹsẹ̀ wa òsì, a gbé sí abẹ́ ẹsẹ̀ wa ọ̀tún, ìyẹn ni pé ọmú ìdí wa òsì a fi jókòó, ẹsẹ̀ wa òsì ni a nà lọ sí abẹ́ ẹsẹ̀ ọ̀tún, a wá ga ẹsẹ̀ ọ̀tún wa gẹ́gẹ́ bí ìgbà tí a ṣe nígbà tá a fi wà ní sùjúd. Ẹsẹ̀ wa ọ̀tún yẹn, ẹsẹ̀ wa òsì yẹn yóò jáde lábẹ́ ẹsẹ̀ wa ọ̀tún, a lè gbé jáde lábẹ́. Tó bá sì wù wá, ẹsẹ̀ wa òsì ni a gbé sérí ẹsẹ̀ wa ọ̀tún lẹ́yìn ìgbà tá a bá ti ga ẹsẹ̀ náà gẹ́gẹ́ bí ìgbà tá a gbé sérí ẹ̀, a jókòó sérí ẹ̀, ṣùgbọ́n ìdí wa yóò wà nílẹ̀ẹ́lẹ̀, ọmúdìwọ̀ òsì yóò wà nílẹ̀ẹ́lẹ̀. Ìyẹn ni pé ọmúdìwọ̀ òsì yóò wà nílẹ̀ẹ́lẹ̀ fún ìjókòó tá a fẹ́ fi sálámọ̀ kẹ́yìn.
Ìjókòó tá a bá fẹ́ sálámà, ọmú ìdí wa wà ní ìjókòó nínú kẹsẹ̀ wa kó wà lábẹ́ ẹsẹ̀ ọ̀tún, kó yọ jáde, ká ga ẹsẹ̀ ọ̀tún wa, ọmọ níka wa kó máa wọ kíbla, tàbí ká gbé sérí ẹsẹ̀ náà, ó lè wà lásán lábẹ́ ẹsẹ̀ náà, bẹ́ẹ̀ náà ló lè wà lérí ẹsẹ̀ ọ̀tún wa, ká ka sérí ẹsẹ̀ ọ̀tún orí ẹsẹ̀, ká jókòó sí ọmọ ẹsẹ̀ òsì, ó lè wà lórí òkè náà níbí, kó wà lérí, ó sì lè wà nísàlẹ̀. Bá a ti máa ń jókòó níjókòó tí ó bá jẹ́ ìrun oníjókòó méjì tí a sàlámà nìyẹn.
Ọlọ́run kó bá a sẹ́yìn lẹ́sìn rẹ̀.
Àmì tó bá wá jẹ́ pé ìrun àsùbá ni, ṣé mọ̀ pé sálámà ẹyọ kan lónìí?
Náà. Kan náà.
Èyí tó fi ń lọ́lá jù ni wípé ìjókòó àkọ́kọ́ tá a ní ká jókòó sí rí àtẹlẹsẹ̀ wa ò sí ni tá a fi máa ń ṣe ìjókòó àkọ́kọ́, òun ló lọ́lá ká fi ṣe ìjókòó tá a bá fi sálámà ìrun àsùbá.
Àsùbá.
Àǹfààní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí, ẹni tó bá dé tó bá rí ìjókòó tá a jókòó yẹn, yóò mọ iye rákàtà àti kí Àti ibi tá a ti bárun dé.
kí.
Ìdí tí ó fa ni olùbẹ̀rù máa béèrè pé àfà kò rò mí lọ́rùn láti wá ṣe é wò tí ò bá rọ̀ ẹ́ lọ́rùn tó Ọlọ́run bá tó dẹ́rù fàtàkùn mọ́sítàtọ̀ àtún. Àmọ́ kéèyàn fi kíní ẹ̀ lẹ̀ láì ṣe kó máa wá jókòó bó ti fẹ́, àṣìṣe nínú jẹ́ kí á jìnnà sí.
Ọlọ́run kó bá san yín lẹ́san rẹ̀, kó ṣàlékún mímọ̀ yín, kó jẹ́ kí gbogbo ìtàn àwọn èèyàn Ọlọ́run jẹ́ ó lè wúlò fún wa.
Àmín.
Àwa tá ń bẹ nílé, ẹ jẹ́ á tẹ́tí ká máa gbọ́ àlàyé, ká gbọ́, ká tún gbọ́, ká sì máa mú un lò. Ó ṣe pàtàkì fún wa nínú ẹ̀sìn wa o, ó ṣe pàtàkì fún wa nínú oríire wa láyé ní àti lálùkìyámọ̀. Ustaz, tá a bá jòkó fún ìjókòó tàṣáhùdì ti àtáyà, Kó la ṣe ń ṣe ọwọ́?
Àtáyà náà. Naam, ẹ ṣeun. Tí a bá jókòó ẹ ṣàlàyé gbogbo ẹ̀.
Ọwọ́ ọ̀tún bò láṣẹ ṣe, ọwọ́ òsì bò láṣẹ
Tí a bá fẹ́ ṣe àtàhíyàtu lillah, báwo la máa ń ṣọwọ́ ṣe pàtàkì, ọ̀pọ̀ àwọn èèyàn wa ò máa ṣe.
Wọ́n máa ṣe bẹ́ẹ̀.
Nínú èdè Lárúbáwá, ọwọ́ yìí, ẹ bá jẹ́ kí n ṣe èdè Lárúbáwá mọ́, alkhinsir ni, èyí tí Yorùbá pè ní ọmọdé.
Ọmọdé náà.
Wọ́n máa ń pè léyìí ní òkàyẹmí, wọ́n máa ń pè léyìí ní ọba ìka, wọ́n ń pè léyìí ní ìka àlábẹ̀, wọ́n ń pè léyìí ní àtàǹpàkò. Ọ̀là pé Yorùbá la ń sọ la fi sọ pé sàbábà ni wọ́n ń pè léyìí lédè Lárúbáwá, Ibrahim ni wọ́n ń pè léyìí, sàbábà ni wọ́n ń pè léyìí, alwusta ni wọ́n ń pè léyìí, alkhinsir ni wọ́n ń pè léyìí, albinsir, afwan, albinsir ni wọ́n ń pè léyìí, wọ́n ń pè léyìí ní alkhinsir. Ìdàrí báwo la fẹ́ kà wọ́ wa nígbà tá a bá fẹ́ ṣàtàyà? Ṣe rí ìka àtàǹpàkò yìí, ìka àtàǹpàkò yìí, á gbé lérí ìka àlábẹ̀, á ṣe báyìí, ẹ̀rí, á gbé lérí eré kánná ìka àlábẹ̀, afwan, rárá rárá, ìta àtàǹpàkò yìí, ẹ̀dá afwan, ọmọdé yìí àti òkàyẹmí, á ka méjèèjì báyìí, ẹ̀rí, á ka méjèèjì wọnú. Ọba àka pẹ̀lú àtàǹpàkò, á wá gbé àtàǹpàkò wa lérí èékánná ọba àka, ẹ̀rí, yóò kù ká àlábẹ̀ nìkan, bọ́wọ́ wọ́n ti wà ní. Ọwọ́ wa òsì òun wà ní títí báyìí, á gbé lérí tán wa.
Òsì, òun báyìí.
Ọwọ́ eléyìí náà ta ti ká ìka ọmọdín pẹ̀lú òkàyẹmí, á ká àwọn méjèèjì wọnú báyìí, ẹ̀rí, á gbìyànjú kékanná wa náà wọnú, á wá gbé àtàǹpàkò lérí èékánná ọba ìka, yóò kù ìka lábẹ́ nìkan ní nínà. Bá ti ṣe ni bó ṣe gbọ́dọ̀ wà ní, ẹ̀rí, bó ṣe gbọ́dọ̀ wà ní. A wá bẹ̀rẹ̀ sí ní ṣe atahiyatu lillahi wassalawatu wattayyibat, assalamu alayka ayyuhan nabi wa rahmatullah. Nígbà tá a bá ti ń ṣe lọ, tá a bá ti dé, tá a bá ní atahiyatu lillahi wassalawatu wattayyibat, tá a bá ti lè dé assalamu alayka ayyuhan nabi, a bẹ̀rẹ̀ sí ní mi ìkànnà báyìí. Ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní mi, kì í ṣe láti bẹ̀rẹ̀. Nígbà tá a bá dé assalamu alayka ayyuhan nabi, ibẹ̀ láti bẹ̀rẹ̀ sí mi ìkànnà báyìí. A fẹ́ bẹ̀rẹ̀ sí gbọ̀n ni, kì í ṣe pé a máa ṣe báyìí, ẹlòmíì máa ṣe báyìí, rárá, a bẹ̀rẹ̀ sí ní gbọ̀n ni. A gbọ̀n bẹ́ẹ̀ títí títí tí gbogbo ohun tá a fẹ́ ké pátá, àtàdúrà tá a fẹ́ ṣe lẹ́yìn ìgbà tá a bá kàtà yàbùṣe, ìgbà tá a bá parí gbogbo ẹ̀ pátá, ìgbà yẹn látò dáwọ́ wa padà sí bó ṣe wà.
Kí ni pàtàkì ìka mímọ́ yìí?
Náà mò ń bọ̀ wá. Ṣé wá rí nígbà tá a bá ń ṣàtáyà, nínú ká máa wo ibi tá a gbé sùjúdù sí tàbí ká máa wo ìka ọwọ́ wa tá a fi ń ṣàtáyà.
Ṣàtáyà.
Ẹ wá rí ọwọ́ tá a ń mì báyìí yẹn, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tí mi ọwọ́ yẹn yóò máa na àṣetánì gẹ́gẹ́ bí kí wọ́n mú irin kan fi máa nà, irin ẹ̀wọ̀n kan fi máa nà náà ló dáa kí a fi máa ṣe.
Wallahi Ọlọ́run kó bá a san ilé san.
Allahumma amin.
Ìbéèrè tí a tòbí kó tó di wípé àkógbá ìtòkó ńlẹ̀ lónìí ni wípé táwọn èèyàn bá fẹ́ sálámọ̀, wọ́n á ju ìka, wọ́n á ju ọwọ́ méjèèjì sókè báyìí, wọ́n á fi sálámọ̀.
Nígbà tó bá parí àtàyà ni.
Nígbà tó bá parí àtàyà kan tó sálámọ̀, wọ́n á kó.
Wọ́n ṣe wọ́n báyìí.
Bóyá wọ́n ń dàlú àgbà àwọn màlẹ́kà náà ń dàlú láyà ní bí àwọn àlejò tó sì ní bí ìmọ̀mù tó sì wá wájú kò tẹ̀ wáyé kọ́lọ́n kó sàlámọ̀ wa. Ẹ̀ ní ká parí àtàyà bùṣe, tá a bá parí àtàyà bùṣe, tá a ṣe ọwọ́ báyìí, á tù ọwọ́ wa padà, á dà sílẹ̀ ni. Kò tún sípa tó fẹ́ ṣọwọ́ báyìí kan mọ́. Kò sọ́wọ́ kankan, kò sọ́wọ́ kankan tá a tó fẹ́ ká sókè tá a gbé kò ní tán àbí tí ó wà lérí tán tá a ká sókè nígbà tá a bá parí àtàyà.
Táwa káwọ́ sókè pé
Eléyìí ò sínú ìrun. Ká dáwọ́ wa padà sí eré itan wa padà kí nígbà tá a parí àtàyà. Ihun tó kàn ní wípé assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. Kì í ṣe assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah. Kì í kọ́kọ́ ju ọrùn síwájú Ká tó agbèsẹ́gbè ẹgbẹ́ lọ́rùn lọ́lẹ́kan náà pé assalamu alaikum wa rahmatullah, assalamu alaikum wa rahmatullah.
ká tó pa.
A kì í kọ́kọ́ ju ọrùn síwájú. Àwọn ìyá tó kọ́kọ́ máa ń ju ọrùn síwájú náà, wọ́n kọ́kọ́ sálámọ̀ síwájú, wọ́n á gbé lọ sí ọ̀tún. Kò rí báyìí o. A sálámọ̀ sí ọ̀tún lẹ́ẹ̀kan náà, a sì sálámọ̀ sí òsì. Kí Ọlọ́run kó tẹ́wọ́ gbà ní ìjọsìn lọ́wọ́ wa.
Wàláhì ustaz, Ọlọ́run kó bá a san yín lẹ́san rí. Àwọn àṣìṣe pọ̀ tí a àti ẹ̀mọ̀ yìí tí a fi ilé àmọ̀ yìí tí a mú wọn bá yìí tọ́lọ̀ ní àwọn yìí tí a mú iná ó ṣe pàtàkì.
Ó pọ̀ o. Àwọn Ó kì mí.
Ó sì tún kù ńlẹ̀ torí wípé àwọn ẹlòmíì wọ́n máa wọ̀ tún wọ́n máa wò sí nínú ìrun ni.
Ẹlòmíì máa ń wò kì.
Kọ́dà ẹlòmíì wà lẹ́yìn sáfù pẹ̀lú lìmọ́mù, ọwọ́ ní mọ̀ kì sáàrin ọwọ́ ni ó mọ̀ kí ọmọ ẹ mọ̀ gbọ́ pa pọ̀ ọmọ arọ́ka nínú gbogbo àwọn èyí ohun tí ló tó yẹ kí ká mẹ́nu bà ní nínú wípé sáfù, ká fi sáfù lẹ̀ kí ẹlòmíì kó dé kó ráyè nínú sáfù, kó mọ́ wọnú sáfù, kó òun tún mọ́ lọ bọ́ sáyè kan.
Máa rọ́ máa rọ́ ká
Àwọn ibi tó ọ̀rọ̀ pọ̀ àwọn
Àbíkẹ́ lómi jẹ fàyà láti iwájú.
Kó tó máa fẹ́ nìkan lẹ́ni tó ti wà nínú sáfù àkọ́kọ́, kó wá dé látẹ̀yìn kó máa fà kó ní sáfù àkọ́kọ́. Kódà ẹ̀hún wà lẹ́yìn ìmáàmù dàrẹ́tì ni ó níbi tí láyè pàtàkì inú òun yóò fẹ́ á fà padà wá sẹ́yìn. Gbogbo àwọn àlàyé ni tí a láti ṣe fúnra wa mọ́ ọlá pé àsìkò tí ń bẹ fún wa fétò kò jù báyìí náà lọ. Ẹ̀yin aráalé, ẹ súnmọ́ àwọn àfáà. Wallahi, gẹ́gẹ́ bí ustaz ṣe sọ lẹ́ẹ̀kan, ká tiẹ̀ lọ kírun wa níwájú àwọn olùmọ̀ kí wọ́n ṣàlàyé fún wa wípé n tó ń kà yìí, èyí tẹ̀ ń wí ibẹ̀ kọ́, ó ṣe pàtàkì tó wọn báyìí tí a wí yìí náà. Ọlọ́run jẹ́ ó wúlò fún wa, Ọlọ́run jẹ́ a lè rí múlò kí a fi ṣe ẹ̀kọ́, torí wípé èyí náà ni àkọ́kọ́ ń tá a fi wọnú àlìjẹ́nà o. Tá a bá fẹ́ẹ̀lì ìwọ̀n, kò sọ́gbọ́n tó fẹ́ fi wọ àlìjẹ́nà.
Kí wá tó kí ò sí mọ́.
Kò wúlò. Ǹjẹ́ lọ́la bẹ́ẹ̀ àní jẹ́ kí ètò wa kó tújù báyìí lọ lónìí. Kí Ọlọ́run ọba kó fún ẹnì kọ̀ọ̀kan wa ní ládàá, kó sì san wá lẹ́san tí a ṣe. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي.